A kú ojúmọ́ o. Lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 6 oṣù kejì ọdún 2021. Orúkọ tèmi ni Àrẹ̀mú Dàda. Tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi o. Àwọn aṣiwèrè ènìyàn kan pé ẹkùn mólúọdẹ Yorùbá ìgbẹ́tú odò òdì, ẹkùn òmólúọdẹ Yorùbá o. Bí wọ́n kàn bá sì ń rẹ́ni àṣàṣàmọ̀sí tó ń pé kàátán nídìí Sunday Igboho bí ẹ mo kí ọkú àìmọ̀ kan, torí pé àwọn bàbá wa ní ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, tó já sí pé bọ́mọ Adéyẹmọ nígbòho mọ̀rẹ́ bá ṣe bẹ́ẹ̀ tó wọlé sùn lónìí, sàdánkátà ọkùnrin ni, akíkanjú ni, akọni ilẹ̀ Yorùbá pọ́nbélé ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Má wàá jẹ́ orú ọ lójú ìwà àríjẹ nídìí ìbàjẹ́. Bó o bá tiẹ̀ gbédè tó gbẹ́yọ̀, ṣóòtún gbánàgó ni àbójú òsọnà fún ọ pé àròkò ikú, àròkò ogun ni wọ́n ń pa fún Yorùbá wọn. Wàyí o, ìkórìtà tá a wá dé dúró yìí, kí gbogbo alágbára ilẹ̀ Yorùbá ó lọ túnra mú ni o, kí gbogbo ọlọ́gbọ́n olóye ilẹ̀ yìí ó má sàsùnpìyè, torí pé àìmúra alẹ̀ dogun lójú ogun ó wọlé tọ̀ Yorùbá o. Àìmúra alẹ̀ dèjà ló jẹ́ wọn gbéná wojú ẹkùn Ìgbòho láàjìn. Bẹ́ẹ̀ ojoojúmọ́ làwọn ará òkè ọ̀hún dì hámọ́ra ogun o. Jẹ́ ìrántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Saro Wíwá? Ikú rẹ̀ ò sẹ̀yìn àwọn ará bí o. MKO Abíọ́lá ńkọ́? Àwọn àtìláwí náà ni. Lónìí Nnamdi Kanu ń bẹ láhàámọ́, Sunday Igboho dẹni tí wọ́n ń wá kiri. Áwù òrìṣà bó lè gbè mí ni fi mí lẹ̀ bó ṣe bá mi, àbí nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kàkà kíkìnì ó sakápò ẹkùn kó ní kálukú ọ̀sọ̀dẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ mọ̀nàkàyè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, dandan ni kí Yorùbá ó jàjà bọ́ o, dandan ni kọ́mọ Odùduwà ó jàjà ṣẹ́gun. Ẹ wá jẹ́ àfúnra o, ẹ má jẹ́ àgbọ́kànlé àwọn jẹgúdújẹrá àgbà òjẹ̀lú onífun gígùn bíi ejò tó jẹ́ pé bámúbámú ni mo yó lórin tiwọn, àtàwọn akíndanidá ní àgbà àyẹ́ lẹ́nu sípòtì tó jẹ́ pé kò sírú ọ̀rọ̀ aṣiwèrè tí kì í tẹnu wọn jáde. Ọmọ Yorùbá o, ọmọ Odùduwà, èdè ò gbọ́dọ̀ mọ́jà o. Ẹ jẹ́ á gbọ́ra wáyé, ẹ jẹ́ á ṣàpérò, káyé fẹnu sọ̀rọ̀ òdì sí gbogbo orí adé tí ń bẹ ńlẹ̀ yìí, torí wípé ohun tó burú gbà ni o. Orí adé náà ò sì gbúdọ̀ tà wá lọ́pọ̀, torí pé igbákejì òrìṣà òkè ni wọ́n ṣe. Bàbá wa rórí adé tó gbàbọ̀dè, ẹ mọ́ bẹ̀sùn bẹ́gbá. Orin bàbá wo Ògúndé ni ẹ jẹ́ á yálò tí bàbá pé yóò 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 Yorùbá ronú o,